Mo tún kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn àti Òwe Yorùbá. Ọlọ́run tí ó ti dá gbogbo wa pọ̀ kò ní fi wá súra. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdìbò ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó lọ, kílẹ̀ kọ́ tá a rí kọ́ ń bẹ̀. Ṣùgbọ́n kí n tó sọ ohun gbogbo, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi, bàbá pàtàkì, bàbá àtàtà, Ààrẹ Múyìwá Omiṣadé, ọmọ Ògúndògbò, ọmọ ẹwọ kò ṣẹ̀ṣẹ̀ lórí ẹbọ. Bàbá, mo dúpẹ́ o. Mi ò sì ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba Sam Kọ́lájọ, Balógun Òtútù, ọmọ òtútù bí ọ̀sùn. Ẹ ṣé o. Lánàá ni wọ́n tún gbé kámẹ́rà tuntun dé o, wọ́n tún gbé nǹkan míì dé. Ọlọ́run ò ní yọwọ́ lọ́rọ̀ yín bàbá, ẹ máa pọ̀ sí inú ohun rere. Àwọn igi lẹ́yìn ọgbà ìtàn àti òwe Yorùbá nìyẹn. Lágbára Ọlọ́run, ẹ ní wá mi tì, èmi náà ò ní wá yín tì bàbá. Ọjọ́ tí ń dalẹ̀, ọjọ́ yín ò ní korò. Ó ti dùn, ó ti pọ̀, ó ti pẹ́, kò ní kan bàbá. Lónìí, ẹ jẹ́ ká sọ díẹ̀ nípa ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ti wá, ó ti lọ. Èmi ò wá ṣe àràdí. Ẹnìkan wí báyìí, ẹnìkan sọ ohun tí ò dáa, ẹnìkan sọ ohun tó dáa, kì í ṣe tí mo bá wá nìyẹn. Mo fẹ́ ká wo ibi tó dáa nínú ètò ìdìbò ọ̀hún, lẹ́yìn rẹ̀ àti ọ̀nà wo la lè gbà tẹ̀síwájú. Màá dárúkọ àwọn èèyàn bíi mélòó kan àti ipa tí wọ́n kó. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú olórí oko pátápátá, ìyẹn ni Ààrẹ Tinubu. Ẹ rí i pé bàbá yìí gbìyànjú o, bàbá fẹ́ parọ́ lókù. Nígbà tí gómìnà tún wọlé tán tí wọ́n lọ bá ààrẹ, ẹ wo ọ̀rọ̀ tí ààrẹ sọ. Ààrẹ sọ fún wọn pé kí wọ́n lo àkókò yìí láti kó gbogbo èèyàn mọ́ra. Ẹ sì rí pé ṣáájú nínú ọ̀rọ̀ tí gómìnà Adeleke pàápàá sọ, wọ́n ní àwọn jẹ gómìnà lórí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, yálà APC, yálà PDP, Accord, AAA, gbogbo pátá àwọn jẹ gómìnà lé lórí. Ṣé rí ohun tó ṣẹlẹ̀? A ti ń tún ìtàn òṣèlú Nàìjíríà kọ láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá Akéwùgbà Gold ló sọ̀rọ̀ kan nípa nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀rọ Àríkẹ́. Wọ́n ní ọ̀rọ̀ tí ìyá Àríkẹ́ sọ, wọ́n náà lè sọ láwọn ibìkan kó mọ̀ nítumọ̀, ṣùgbọ́n nípínlẹ̀ Ọ̀ṣun, àgbọ́ Yorùbá púpọ̀, àgbọ́ Yorùbá púpọ̀. Bàbá, ẹ ṣe ní ṣe pé ọmọ onílùú ò ní fẹ́ ó tú, kò sí bí wọ́n ṣe fẹ́ pìtàn yín. Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni yín, ẹ̀mí yín á gùn bàbá. Mo sì mọ̀ wípé ń tẹ́ ẹ ṣe yìí, ẹ ti gbà wá lọ́wọ́ ilé ẹjọ́ lílọ, ẹ ti gbà wá lọ́wọ́ wàhálà ojoojúmọ́. Kò wá ní sí ìdí fún gómìnà Adémọ́lá Adélékè láti má ṣe àṣeyọrí ju eléyìí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ lọ, nítorí pé ẹ kíyèsí, ẹ rí pé ó ní iye ọjọ́ tí ẹjọ́ fi máa lọ láti High Court, tribunal, dé Court of Appeal, dé Supreme Court. Bí mo ṣe ń wò yìí, ó ṣeé ṣe kélé mọ́ tiẹ̀ dé kóòtù rárá. Mo pàtẹ́wọ́ fún yín bàbá, ó gbèdú fún yín, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ìsọ̀rí kejì tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn ni àwọn bàbá wa ọba. Mo wá fi okun wọn, mo fi sí ọ̀dọ̀ Olúayé Ọ̀nìrìṣà, Ọba Adéyẹyè ní ìtàn Ògúnwùsì, ọmọ ayíkítí ogun ètílé ogun èkè lẹ́yìn ìmọ̀ rẹ̀. Ó ti kú òlókè lẹ́yìn ìmọ̀ rẹ̀ báyìí, ó ti dòkè lẹ́yìn Ọ̀ṣun o, ó ti dòkè lẹ́yìn Nàìjíríà o. Ó táyé sọ bí igbá, ẹ kíyèsí, ó táyé sọ bí igbá. Ọmọ Gẹ̀ẹ́sì ìjànà, ọmọ ọlọ́gbẹ́ ńlá àrídìíre jábó, àríwọ̀ obì sàlejò. Bàbá, béèyàn bá lẹ́ẹ̀ṣẹ̀ tó, irọ́ ni. Ẹ rí i pé kó tó di pé ìbò yìí dé, bàbá pé ọ̀jọ̀gbọ́n Joash Àmúpìtàn. Ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn náà, Ifẹ̀ ni o, ọmọ Yorùbá ni láti Kogi o, ìran ọba Lùfọ́n ni o. Wọ́n sì pe gbogbo ọba ọba síbẹ̀. Mi ò ní lè máa dárúkọ ẹ̀yin bàbá wa, ẹ̀yin orí adé, ẹ pọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ti pọ̀ tó, bẹ́ẹ̀ lẹ ṣe wúlò tó. Àdúpẹ́ púpọ̀ púpọ̀, àdúpẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n pe ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn. Ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn sì sọ fún wọn pé dídùn lọ́sàn ó so, tá a bá fẹ́ parọ́ lókù, INEC gbìyànjú ní tìbò tọ́lọ̀ yìí o. Kò lè ṣe ká má rí kùdìẹ̀kudiẹ láwọn ibì kan bí tèmi náà ti dìbò.
BVAS yẹn fẹ́ ó fẹ́ lọ́ra díẹ̀, gbọ̀ngbà tó tún yá, wọ́n wójútùú sí. Àdúpẹ́, àdúpẹ́. Màá wá tún máa dárúkọ àwọn kan. Ìdí tí mo sì fi máa dárúkọ wọn, màá sọ fún yín. Ẹ jẹ́ ká wo gómìnà wa, gómìnà olóríire. Ṣe rí, Your Excellency, mímọ̀ eré sákọ́ ló gbé ẹṣin dáàfin ọba o. Adániwáyé òun ló fi ẹṣin sọ̀rẹ́ ọba o. Àìmọye ẹranko ló mèrè sá nínú igbó ju ẹṣin lọ, ṣùgbọ́n tí wọn ò dé ààfin ọba, tó jẹ́ pé Ọlọ́run kàn fi ẹṣin ó fi ṣe ọ̀rẹ́ ọba ni. Ẹrówó lò, ẹrówó ná, ẹrí sí Ọlọ́run fi yín ṣàkókò rẹ̀ ni o. Ó ṣeé ṣe káwọn tó tá à ń pè ní afúsá nǹkan kan, táwọn náà bá ń gba location tẹ́ ń gbà nísìn, ó ṣeé ṣe káwọn náà mọ́ jẹ́wọ́. Mi ò sọ pé wọ́n jẹ̀bi, mi ò sọ pé wọ́n jàre, ẹjọ́ ẹ mọ́ sì mí gbọ́. Mo sì mọ̀ pé ẹ lórí ọ̀fẹ́ náà láti ṣiṣẹ́, ẹ ṣe bí ẹni tí ó ń ro ọjọ́ iwájú. Èyí náà sì pẹ̀lú nǹkan tó kún ìdìbò yín lọ́wọ́. Ó ti hàn sí ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wípé n tó dáa jù ni ká gbéṣẹ́ fún yàn kó ṣe. N tí wọ́n ń pè ní excellence òní náà ni kó sin àwọn èèyàn ẹ̀ tọkàntọkàn. Àdúpẹ́. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, bàbá gómìnà, ẹ náwó àlàáfíà, ẹ nà sí gbogbo èèyàn, ẹ sì sọ̀rọ̀ kan, ẹ ní àti ẹgbẹ́ Accord àti PDP àti APC lẹ jẹ gómìnà lé lórí. Ẹjọ́ ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Lọ́nà kínní, ẹ ti gbówó kan lẹ̀ nísìn fún àwọn tó farapa àtàwọn téèyàn wọn kú nígbà ìdìbò. Bí mi ò bá ṣí, ẹgbẹ̀rún mílíọ̀nù lọ́nà 500, ₦500 million olówó ọ̀hún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ sílẹ̀ wà. Bàbá ń parọ́ lókù. Bọ́mọ APC ṣe kú lọ́mọ Accord náà kú, bọ́mọ APC ṣe farapa lọ́mọ Accord farapa. Mi ò wá dájọ́, mi ò sọ pé nìkan lọ́pọ̀ ẹnìkan, mi sọ pé ẹnìkan ló fẹ́ ló mú kẹ́nìkan farapa. Ṣùgbọ́n tí mò ń wí ni pé owó yìí, owó ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Bọ́ bá sì gbowó àpò yín náà pàápàá, àwa la ní yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ lẹ̀ wà bẹ́ẹ̀ ti fún yẹn ní scholarship ní Accord, bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ fọmọ wọn ní scholarship ní APC. Ilé ní ó mú kí ọgbẹ́ yẹn kó jiná tán. Bọ́mọ Accord bá ń yọ̀ nítorí pé gómìnà jẹ́ gómìnà Accord, tọ́mọ APC ń sunkún tí ọ̀rẹ́ ní rẹ̀ lẹ́kún, ọgbẹ́ yìí ò jiná o. Bàbá gómìnà, Your Excellency, ẹ̀ẹ́dẹ́mọ̀ pé àrógùn yàgá àwò ajílálà ọ̀sọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Ẹ̀yin lẹ torí ọ̀sọ̀ọ̀sọ̀ lẹ́ran lóru ń gbọ̀ngàn, ẹ torí gúgúrú ẹran mọ́ lágbádá, ọmọ arún gbàdo làlú, ọmọ arún kúkúrú wọlé ẹdẹ, ọmọ tìmì àgbàlẹ̀ ọlọ́pàá kan àtàtúgùn ọ̀tá fàkan ṣoṣo pèèyàn mẹ́fà, wọ́n fẹsẹ̀ méjèèjì sójú omi rúkúrùkú. Oríkì Ẹdẹ ni mo kì í ṣe mọ̀ pé fẹ́ẹ̀lẹ̀ yìí náà ilé tìmí wà ń bẹ́ o. Kábíyèsí, mo tiẹ̀ ẹ, Your Excellency, mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ̀ ṣàbẹ̀wò sí ilé tìmí ń fẹ́. Agboolé tìmí, agboolé tí bàbá ńlá yín ti lọ, ó wà ń fẹ́. Èmi ti débẹ̀, mo ti débẹ̀ gbà. Mo sì pàdé bàbá tìmí lóde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Mo pa àwọn ẹbí wọn nílùú Ọ̀ṣun, mo sọ fún wọn, bàbá ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo sọ lójú gbogbo èèyàn. Ẹ jọ̀ọ́, owó yìí, ìtura yìí, ẹ jẹ́ kó dé bá gbogbo àwọn tí wọ́n tí ọgbẹ́ bá, ẹ jẹ́ ó dé bá gbogbo opó wọn. Èkejì, ẹ jọ̀ọ́, bí mo ṣe gbọ́, bí mo ṣe gbọ́, bí mo ṣe kà á, mi ò mọ̀ bó rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, torí ẹ̀rọ ayélujára kì í fi gbogbo ara jò tó ń gbà mí o. Wọ́n ní wọ́n ti ń ṣe àkọlù sí àwọn kan níbì kan. Bóyá APC ló ń ṣàkọlù, bóyá Accord ló ń ṣàkọlù, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Bàbá, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo tuntun yín bẹ̀. Ẹ bá wa fòpin sí, ẹ bá wa fòpin sí, ẹ bá wa fòpin sí, ẹ bá wa fòpin sí. Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo tún á bẹ, mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá Tuale ṣàǹṣà, ọ̀gá ọlọ́pàá Túnjí Dìísù, mo bẹ́rí, ẹ ṣé púpọ̀, ẹ ṣeun, ẹ ṣé gan-an ni.
A lè ṣe kámọ̀rí kàńdá nínú ìrẹsì. Ó ṣeé ṣe ká níbi tí àwọn ọlọ́pàá kan ti ṣi ẹsẹ̀ gbé, ṣùgbọ́n kò dàbí ìtàtijọ́ o. Mi ì sọmọdé. Bàbá ṣe lé ní ṣe léjì, mo ti lé ní 60 ọdún. Mo sì fẹ́ràn òṣèlú torí pé bàbá tèmi olóṣèlú ni. Mo ti mọ ohun tó ti ṣẹlẹ̀ látàyè NPN, UPN. Mo mọ bí ti rí, bí ti rí kọ́ yìí o. Eléyìí dáa púpọ̀, ṣùgbọ́n kò tí ì dáa tó. Ẹ bá a tẹ̀síwájú, ẹ bá a tẹ̀síwájú. Mo wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn méjì kan. Ìlú kan wà tó ń bà mí lẹ́rù púpọ̀ púpọ̀. Kì í ṣe Iléṣà, kì í ṣe Ẹdẹ, kì í ṣe Òṣogbo, kì í ṣe Ìkirè. Ṣé mọ̀ pé tẹ́ bá kíyèsí ibi tí rògbòdìyàn ti pọ̀ jù lélẹ́yìí tó lọ yìí, kì í sọmọ wọn ló ń díje, ó pọ̀ ní Òṣogbo, ó pọ̀ ní Iléṣà. Kì í sọmọ Iléṣà ló ń díje, kì í sọmọ Òṣogbo ló ń díje. Ṣùgbọ́n ìlú tí mò ń wí, ó kàn wọ́n, bó ti kàn wọ́n lákọ̀ọ́dù ló kàn wọ́n ní APC. Deputy Governor APC ọmọ Ifẹ̀ ni, onímọ̀ ẹ̀rọ Benjamin Adéretí. Deputy Governor Accord tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n tún ta tó dìbò yàn, ọmọọba Kọ́lá Adéwùsì, ọmọ Ifẹ̀ ni. Nínú ìlú tó sì máa ń gbé òṣèlú ga, tó gbé òṣèlú lérí, Ilé-Ifẹ̀ jẹ́ kan. Látàyè bàbá wa Adésọjí Adérẹ̀mí, ńgbà máa dẹ́gbẹ́ ọmọ Odùduwà sílẹ̀, ẹ lọ ka ìtàn Ilé-Ifẹ̀ ni. Bàbá sì ni gómìnà aláwọ̀ dúdú àkọ́kọ́ tí wọ́n yàn ní ọdún 1960, ní May 1960 ni wọ́n yàn bàbá Adésọjí Adérẹ̀mí. Ọ̀rọ̀ sì ń bọ̀ bẹ́ẹ̀, mo ti ń bọ̀ àsọ̀rọ̀ lórí ẹ̀. Nítorí náà ẹ̀rù ń bà mí, bẹ́ẹ̀ lẹ̀rù sì ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀. Kéèkì la ti fẹ́ ṣe Ilé-Ifẹ̀ sí? Ha! Ṣáà ní mọ́ jólé, ṣáà ní mọ́ pààyàn. Ṣùgbọ́n o, ọmọ ìyá mi lẹ́nu o. Èyí ló mú mi gbé òṣùbà ràbàǹdẹ̀ fún ọmọ ọba Sòókò Tajudeen ẹni afẹ́ Lawal. Sòókò ni. Ta ni ẹ ń pè ní Sòókò? Crown Prince lágboolé tiwọn, lẹ́ka tiwọn. Ah, ó gbìyànjú o. Lọ́nà kìíní náà mo ti mọ ọmọ ọba Tájù Lawal nísìn yóò lé ní 60 ọdún. Mi ò rò pé òun àti èèyàn lọ sọ mọ́ra lọ́rùn rí. N tá à ń sọ nìyẹn. Ó yẹ kéèyàn dáa díẹ̀ kó tó máa ṣàwúre. Ọmọlúàbí ni. Mo dúpẹ́. Mo lọ bá wọn lé, mo bá wọn sọ̀rọ̀, mo kó àwọn ẹgbẹ́ alálàáfíà lórí ọ̀rọ̀ ètò ìdìbò àti àjọṣepọ̀ láwùjọ, mo kó wọn lọ. Wọ́n sì fọkàn wa balẹ̀ pé lágbára Ọlọ́run kò ní sí nǹkan kan. A dúpẹ́ ẹ̀wọ̀ ọmọọba, ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan-an ni, ẹ ṣé. Ńgbà tí gbogbo ẹ̀ sì rí bó ṣe rí, wọ́n ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wọn sọ̀rọ̀ pé ayò olóṣèlú o, ẹ jẹ́ ká kọ́gbọ́n lélẹ́yìí tó ti lọ, ká wá múra lélẹ́yìí tó ń bọ̀. Bá ṣáájú gidi ti ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni mo wá fò fẹ̀rẹ̀, mo bọ́ sọ́dọ̀ bàbá wa Sòókò tún ni, Sòókò tún làwọn náà, ọ̀jọ̀gbọ́n Adéwálé Ọládípọ̀. Bàbá mo gbèdì. Yàtọ̀ sí pé bàbá yìí jẹ́ pòfẹ́sọ̀ ti yunifásitì, pòfẹ́sọ̀ náà ní ìdí òṣèlú. Ṣé ẹ rí, bẹ́ẹ̀ bá fẹ́ máa fìyàn joyè tàbí tá a fẹ́ máa fìyàn sí àwọn ipò ńláńlá, ẹ jẹ́ ká worú ẹni tó jẹ́, ẹ jẹ́ worú ilé tó ti wá. Ah, bàbá yìí ṣe dáadáa púpọ̀. Bàbá Wálé Ládìpọ̀, mo dúpẹ́ o. Mo ti ẹ̀ rí fọ́tò àwọn deputy governor àti Honourable Rótìmí Mákindé, honourable wa níjẹta ní federal constituency, tí wọ́n jókòó tira wọn, tí wọ́n ń kọrin. Ìyámọ̀dé bẹ́ẹ̀ ò onílé onílé, ìyámọ̀jà àmọ̀ta àbárajà olùkú ara ọ̀nì náà ṣe. Ṣẹ́rí bí inú mi ti dùn tó lọ́jọ́ yẹn, Ọlọ́run nìkan ló mọ̀. Pé àṣé ìgbà lè yí padà báyìí. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ má jẹ́ àtọ́ra wa. Olùgbógbó, igi, ìbọn, àdá. A ti gbàgbé pé ọmọ ìyá kan náà ni wá. A ti gbàgbé pé ẹni ó ṣẹgbẹ́ APC lónìí, òun náà lè ṣàkọọ̀dù lọ́la. Ẹni ṣàkọọ̀dù lónìí, ó lè ṣe PDP lọ́la. A ti gbàgbé pé ńgbà tó ṣèlú bá lọ, A níbi kankan lọ fúnra wa. Ọ̀dẹ̀ kan náà ní ọrọ̀wà kan náà ní á. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀. Bàbá deputy governor, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Kí ló ń tó wá kàn? Ẹ jẹ́ á mẹ́nu bà bàbá wa Oyèbánjí tó jẹ́ olùdíje fúnpò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ APC. Ẹ jẹ́ ká mẹ́nu bà. Ó gbìyànjú, ọmọ Ìkirè ni. Èèyàn mélòó ni wọ́n pa ní Ìkirè lọ́jọ́ ìdìbò? Mi ò sọ pé rògbòdìyàn ò ṣẹlẹ̀ ṣáájú, ṣùgbọ́n lọ́jọ́ ìdìbò kò sí rògbòdìyàn, kò sí pànìyàn. Lẹ́nu ṣe tọrọ sì rí bó ti rí yìí, nígbà tí wọ́n ti wo ṣẹ́ẹ̀rí aṣáájú ẹ̀ta ní kẹta sílẹ̀, wọ́n ti wo ibi tí bàbá wa Tinubu Bọ́lá Ahmed tó kọjú sí, àwọn náà kọjú síbẹ̀. Bí mo ṣe kà láàárọ̀ yìí, wọ́n ti kí gómìnà wa, wọ́n ti kí wọn kú oríire. Gómìnà náà sì ti dáhùn. Àwọn ẹni tó bá du gómìnà ó ní èrò rere lọ́kàn o. Ẹni kí ipò kípò téèyàn lù kó dù, ó ní nǹkan rere lọ́kàn. Mo wá fẹ́ rọ̀ yín, ẹ̀yin méjèèjì, Your Excellency Governor Adémọ́lá Nurudeen Jackson Adeleke, ẹ̀yin méjèèjì náà lẹ́tún fẹ́ forúkọ yín, lẹ́tún fẹ́ forúkọ jẹ wa. Bọ́lá Nurudeen Oyèbá, Munirudeen Oyèbánjí, Nurudeen Adeleke, Munirudeen Oyèbánjí. Mo fẹ́ rọ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ á kìlọ̀ fáwọn tó yí wa ká. Ṣé ẹ rí gbogbo ẹni tó bá wà nípò tó ga ló máa ní àwọn èèyàn bíi Jóábù? Àwọn tá a bá ka Bíbélì dáadáa, á rí pé ẹnìkan wà lẹ́yìn Dáfídì tí wọ́n porúkọ rẹ̀ ní Jóábù. Kí ni iṣẹ́ tiẹ̀? Kọ́ máa rán Dáfídì létí ntẹ́nìkan ṣe nígbà ogun. Sọmọ pé nígbà ogun ó ṣe báyìí sí ọ, ó bú ọ, ó ṣe ọ̀sà. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ní àwọn kan lẹ́gbẹ̀ẹ́ ohun tí wọ́n sì ń torí ẹ̀ ṣe ni kí wọ́n lè rójú rere yín. Gẹ́gẹ́ bí olùka Bíbélì, tẹ́ ẹ bá wo ẹni tí ó lọ mú ìrìn bá Dáfídì kóun lòún pa Sọ́ọ̀lù, kí ni Dáfídì ṣe fún? Dáfídì pa òun náà ni. Gbogbo ẹni tó bá mú ìrìn burúkú wá bá yín nípa tó ti kọjá, tó fẹ́ ra àràdí, tó fẹ́ wú ọgbẹ́ ọkàn bá yín, ẹ jọ̀ọ́ ẹlẹ́rú ẹni bẹ́ẹ̀ jìnnà, kì í ṣe ní àlàáfíà. Wọ́n wá parí ẹ̀ sọ́dọ̀ ẹ̀yin bàbá wa ẹlẹ́sìn, ẹ̀yin àfáàjà àràbùkà. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin gan pẹ̀lú ẹni tó kó bá ìdìbò tó lọ ẹ̀? Àti ẹni tí ó ṣe sàríà fún wa. Ẹ jọ̀ọ́ ná, ṣé gbogbo mùsùlùmí ló fẹ́ sàríà? Ẹ dáhùn, ṣé sàríà lè ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá bó ṣe ṣiṣẹ́ lókè Ọya? Ṣé ẹ lè máa wọ ilé bíà kẹ́ ẹ máa mú yàn nílé bíà bí wọ́n ṣe mú yàn lókè Ọya? Kẹ́ ẹ wọlé ijó, kẹ́ ẹ lọ máa lù yàn bẹ́ẹ̀. Ṣó ṣeé ṣe? Kò ṣeé ṣe. Ẹ irọ́, sàríà wà fún mùsùlùmí nìkan. Ṣé gbogbo mùsùlùmí ló fẹ́ sàríà? Yes, èmi ní mùsùlùmí lọ́pọ̀lọpọ̀, mo ní wọn lọ́rẹ̀ẹ́. Nílé tiwa, àbúrò bàbá tèmi ó ti jẹ́ sífì máa mú rí, bàbá Idris Gbádébọ̀ Ọpẹ́lọ́yẹ. Tí wọ́n bá sì sọ pé ta ló súnmọ́ bàbá yìí jù láyé, bàbá mi ni. Bàbá tèmi sì rèé, olóyè nínú ìjọ sẹ́lẹ̀. Nígbà tí bàbá mi wà láyé, wọ́n sọ mí lórúkọ, bàbá yìí náà tún sọ mí lórúkọ. Wọ́n sọ mí ní Samson ní ṣọ́ọ̀ṣì, wọ́n ń gbé mi bọ̀. Bàbá mi sọ fún mi pé báwọn ti ń ti ṣọ́ọ̀ṣì bọ̀ lọ́mọ ọwọ́ ni mo sàmì. Bàbá yìí ní kí ló ṣe Démọ́lá? Wọ́n náà ní kò sí ní tó ṣe, ọ lọ sàmì ni. Ah, wọ́n ló sì gbà mí pé kí lẹ fi sàmì fún? Wọ́n ní Samsoni, ó ní Samsudini. Tí bàbá yìí fi kú, Samsudini ló ń pè mí. Ẹ̀yin ọ̀gá Ọlọ́run, ẹ̀yin ọ̀tá Ọlọ́run, ó bù ṣe ẹ̀ ń pariwo Mùnírùdíìnì ti kọ́ ọkọ́ mọ́sálásí 77, ó ti kọ́ fún wa, yóò tún ọwọ́ àdàbí iléeṣẹ́. Ṣebí pẹ̀lú gbogbo mọ́sálásí ọ̀nà ìwà yín náà lórí bó ti rí, ẹ̀ fi wá yín pè wá sínú ẹ̀sìn. Ẹ máa pa àwọn kan káfèrí, ẹ máa pa sẹ́yìn tí ẹ̀yin lẹ́ ń pín náà ni. Ẹ pẹ̀lú ẹni tó bá ètò ìdìbò tó bàjẹ́, torí pé kì í ṣe gbogbo mùsùlùmí gan ló fẹ́ràn ṣàríà. Mo wá bọ́ sí òdì kejì. Ẹ̀yin akọ̀wé Ọlọ́run, ẹ̀mí mímọ́ wípé, ẹ̀mí mímọ́ wípé bàbá kan tí ẹ̀ wá ń bẹ̀, Bá ń sọ̀rọ̀ bí ẹni ó ti mú gbóyó ni. Àlọ́ Olúwa ti sọ pé Olúwa ti sọ pé ẹ jẹ́ ẹ jẹ́ ẹ kọ́ máa lọ sílé ẹ. Ojú wa tì í báyìí. Jésù sọ ó lè gbé ní fẹ́ni tó ń wí. Nígbà tí Bíbélì ò wí, nígbà tí Ọlọ́run ò wí, ó ní gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì, ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì. Ẹ ń parọ́ mẹ́mí mímọ́. Ẹ̀mí mímọ́ ti sọ pé kí ló dé tó sọ nínú èrò ọkàn rẹ pé bí mo ti ń wo yìí o, lágbájá ló máa wọlé. Ah, bí mo ti ń wo yìí o, tùmẹ̀dò ló máa wọlé, ẹnìkan ò ní mú ọ sí, Ọlọ́run gan ò ní mú ọ sí. Èrò ọkàn rẹ ló sọ. Ọlọ́run ti wí pé ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín tẹ́ ẹ mọ̀. Tí n bá ṣe Ọlọ́run, Ọlọ́run lè fẹjọ́ mi sùn ọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé tí n bá ronú pìwàdà, tí mo tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run lè má sọ fún ọ pé mo ti kó o ti dáríjì mi. Torí pé ta ni ọ́ tọ́lọ́run máa wá sọ fún ọ pé mo dáríjì lágbájá? Ẹ pẹ̀lú tọ́da ẹ jọ, ṣé a lè ṣòfin lórílẹ̀‐èdè yìí ni? Àlùfáà, wòlíì tàbí àáfàá ṣèyí tó bá dá sọ̀rọ̀ tí ò kàn kí ọ̀ràn lẹ́wọ̀n. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ń Burkina Faso. Ká ní wọ́n gbà wọ́n láàyè bẹ́ẹ̀, ẹ ti rí tí wọ́n ti máa pa àyàn pakúpa. Ní paríparí, mo wá bẹ̀ yín, bàbá wa Tinubu, ẹ bá wọn tó ń bá yín ṣiṣẹ́ sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà la fi máa búyàn. Àwọn Catholic bishop wa yín sọ̀rọ̀, ntòwù kí wọ́n sọ, àwọn èèyàn ti jáde. Bàbá kan wá jáde ilẹ̀ Haúsá, òun pé Kìrìsìtẹ́nì ní káfèrí, ó ní Muslim Muslim ticket lọ́nà ìgbàlà fún Nàìjíríà, tó sì mọ̀ pé kò dùn máwọn kan gan tí wọ́n jẹ́ mùsùlùmí nínú lókè ọya. Gómìnà mẹ́ta ló wà níbi tó ti sọ̀rọ̀ yẹn. Àárín èèyàn láti presidency kó sọ̀rọ̀ kó sọ pé n tó ṣe tí wọ́n sọ ò dáa. Ṣe báwọn ni wọ́n ń ké tí wọ́n ń yán ńgbà táwọn Catholic bishop sọ̀rọ̀, kí ló wá gbóhùn wọn lọ ńgbà táwọn mùsùlùmí tí mùsùlùmí kan sọ̀rọ̀? Ṣe ọwọ́ ajá sí wípé à ń fọmọ kan rẹ̀ kan? Bàbá, àwọn wọ̀nyí ń dá sí yín lọ́rùn ni o, wọ́n sì ń ba íméèjì yín jẹ́ ń ta ni. Ẹ jọ, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ wo bẹ́ẹ̀ tí a ń du ọ̀rọ̀, èmi rò pé láti ti kìlọ̀ fún wọn lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Pèmí bẹ́ẹ̀ kọ́. Ẹgbọ́n tí Wike sọ, bóun bá fẹ́, bẹ́ẹ̀ bá fẹ́, ìyẹn ni pé kò sí free and fair election. Ẹ̀yin lẹ̀ ń dictate kí ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo ohun tí gómìnà olóríire tó ṣe, ẹni tí ò ní jẹ́ ajẹun yó ààbò tí ẹ mọ́ sá, ó wá Wike lọ. Ẹ̀yin tẹ́ ń bínú pé gómìnà wa wá Wike lọ, ẹ má bínú, kó lè dáa ni, kó lè dáa ni. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bàbá wa gómìnà, a kí yín kú oríire. Ẹ jọ̀ọ́, ẹ gba gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí yẹ̀ wò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ bàbá gómìnà, ẹ jẹ́ kí wọ́n rí fọ́nrán yìí. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ àwọn aláṣẹ, ẹ jẹ́ kí wọ́n rí fọ́nrán yìí. Èmi ni tiyín ní tòótọ́. Ẹ má bínú, a lè gbé nǹkan jáde bí ọjọ́ bíi mélòó kan. A ní akùdé pẹ̀lú kámẹ́rà tá à ń lò ní, ṣùgbọ́n a dúpẹ́, kámẹ́rà míì ti dé o. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa lẹ́ẹ̀kan sí, Ààrẹ Múyìwá Omiṣadé, bàbá ìdọ̀bálẹ̀ mi rèé o, ọmọ ọba Sam Kọ́lájọ, mo dúpẹ́ gan-an. Ẹ ṣé, ọ̀rọ̀ yìí ò ní sú Ọlọ́run. Ẹ má gbàgbé, ìtàn Òwu là ń sọ ọ́ lọ. Bàbá sì ti parí ìtàn Òwu, á tiẹ̀ fẹ́ dá wọn lẹ́kun ní Benin. A fẹ́ sọ ìtàn Benin, a fẹ́ wú tegbòtegbò, a fẹ́ fòpin sí gbogbo ìsọkúsọ. Ọ̀dọ̀ wọn náà láti ti mú ẹ̀rí. A ní mẹ́rìí láti ta, a mú ẹ̀rí látọ̀dọ̀ wọn. Ohun tí àwọn èèyàn wọn tí wọ́n ti sọ lákàìmọye ọdún sẹ́yìn. Bóyá lẹ ti jẹ́ mọ̀ pé ní nǹkan bí 200 ọdún sẹ́yìn, ọba wọn kan rán nǹkan kan wá sí Ilé Ifẹ̀, tó sì sọ pé ilé bàbá òun ní Ilé Ifẹ̀. Ẹ jẹ́ ó dìgbà náà ná. Ṣùgbọ́n a parí ìtàn Òwu títí ọ̀la sọ́túnla, abala kejì Òwu yóò jáde. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share. Eléyìí ni ó fi hàn wípé ohun tá à ń ṣe ó ṣe àtẹ́wọ́gbà lọ́dọ̀ yín. Títí dìgbà náà, ibi tó rọrùn ni ó kọ́ sí mi àtẹ̀yìn. Ẹ ṣé púpọ̀.